Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Náà tẹ bá rọmọ rádaràda náà, tí n bá drop any video báyìí, ó máa sọ pé òun máa kú tọmọtọmọ, òun máa kú tọmọtọmọ. For those of you on TikTok or Instagram, èmi kọ́ mo bá ti ń jẹ́ o, èmi kọ́ lè mẹ́mẹ́ fí elele o, èmi kọ́ lè dìbò fún o. Ara ń kan Gaza mi o. Ebe rí i pé 24/7 ni máa ń ṣiṣẹ́, máa ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, máa ṣiṣẹ́ Sunday, Monday. Ẹ ṣáà rí o, èmi kọ́ ló dìbò fún o. Tó bá fẹ́ káwọn yẹ́ ẹ fojú sunkún ẹ, dúró sórí ọwọ́ ara ẹ. You all know me, I don't pass my boundary. Mi ò kì í ṣe ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì ló máa ń dá sọ̀rọ̀ tí ò kàn, ọ̀rọ̀ tí ò kàn lọ́wọ́, tí ò kàn lẹ́sẹ̀, tó ló fẹ́ gba donation. Ẹ jẹ́ kí n máa gist yín lọ. Wọ́n ní kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò, ó bẹ̀ ìyàwó ẹ̀ títí nílùú òyìnbó. Ìyàwó ẹ̀ ní kó mú ìkan nínú òun àti ìpápátẹ̀ ẹ̀pọ̀n pé wọ́n ń bully òun àti àwọn ọmọ òun lórí Facebook. Case yẹn pọ̀. Mo ń bọ̀. Nǹkan tó kó bá Àgbárígo ni mo ń sọ fún yín o. Mi ò rò pé Àgbárígo lè bọ́nú case yẹn o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ before weekend nsìn, ẹ máa rí kẹ̀kẹ́ bàjẹ́, ó máa gbé Àgbárígo àti Ṣẹpẹtẹrì, wọ́n jọ máa ní meeting. Ẹ lọ kọ sílẹ̀. Wọ́n á rò pé àwọn fẹ́ pẹ́pẹ́ wa. Ẹ̀yin abiyamọ tẹ bá nífẹ̀ẹ́ Àgbárígo, ẹ tètè pray fún o. Business is fine, my love, we are pulling it. Mo ń bọ̀. Ìpápátè abuké, ìwọ máa ṣe fàájì ẹ, mo sì ń bọ̀ ná, máa ṣe fàájì ẹ. Ẹ bá wa ṣí ẹ ṣó yìí, wọ́n ti report wa pa ní. Àwọn tó kú sáwó yaya lánàá ń gbàwẹ̀. Àwọn tó kú sáwó yaya lánàá, wọ́n ń gbàwẹ̀, wọ́n dẹ̀ ń ṣàbùrú kiri. I don't know when you start using àwẹ̀ to know someone that is doing a business or someone that is doing good. This lover is destroying your generation. This lover is destroying you. What is the essence of your fasting when your generation is ayé wọn bàjẹ́? Ẹ inú kẹ́ gbàwẹ̀, inú kẹ́ protect ọmọ ìyá yín kó má ṣubú, kó má kú, èwo lọ́lọ́run gbà jù? Ọlọ́run ò sọ fún mi pé òun gba àwẹ̀ over pé kó protect ọmọ ìyá ẹ̀. Àwọn méjì tó kú dànù lánàá sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láwóyaya, àwọn ọmọ òṣì mùsùlùmí ni wọ́n tó ń gbàwẹ̀. Àwọn tó ń bully Àgbárígo, mùsùlùmí ló pọ̀ nù wọn tó ń gbàwẹ̀. Ìyàwó Àgbárígo kò bá ìyàwó lọ́wọ́ ọkọ ẹ̀ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kò bá ìyàwó lọ́wọ́ ọkọ ẹ̀ o. Nígbà tí Lizzy Anjorin ẹ ló gbọ́kọ lọ́kọ, nígbà tí bàbá wa Ned Nwoko ẹ ló fẹ́ infant, ẹ ló lọ fẹ́ ọmọ kékeré. Ta ló ṣe Nàìjíríà báyìí náà? Ìgbà tó dorí Àgbárígo, ẹníyàwó ẹjọ nani. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wúrú wà báyìí, ẹ lè make ẹ. Ṣẹpẹtẹrì ò lè make ẹ. Mo listen sọmọ kan, mo máa analyse show yẹn nísìn. Ìyá Clifford Orji, case tiẹ̀ náà wà ń bẹ̀, ìyẹn ìtọ́mọ ẹ̀ ń jẹ̀yàn. Chocolate Berry, ìwọ ló máa rest in pieces tọmọtọmọ. Ẹ jẹ́ ń já yín sílẹ̀ ìjàre ká tó lọ. Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò, kò lọ sí party Gistlover pẹ̀lú àwọn family ẹ̀. Ìyàwó kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò, ó ti kí fún Ṣẹpẹtẹrì. Gistlover dẹ̀ sọ pé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò kó propose sóhun. Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò sọ wípé nítorí documentation òun ò lè ṣe àti torí àwọn ọmọ òun. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò àti Àgbárígo, ní 2020 tí ò tí ì jọdún mélòó kan lọ sẹ́yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ ṣe iṣẹ́ papọ̀. Ìbínú wípé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò kò wá sí party Òwú Ìyágbọ̀n ení. Ẹlẹ́ẹ̀kejì, Àgbárígo lọ gba ambassador fún ìyàwó ẹ̀, ìyá ambassador ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ṣẹpẹtẹ́rì Gistlover ó ti rò wípé ọmọ òun ni Àgbárígo máa fẹ́. Ńgbà tágbárígo sọ wípé, "Can you wake up around 4:30?" gbogbo àwọn nǹkan ẹ ló lay down fún Òwú Ìyágbọ̀n. Òwú Ìyágbọ̀n ní òun ò lè ṣerú ẹ̀. Ọmọ tí bí yẹn, wife material, nígbà tọ́lọ́run máa bá ṣe, ó ti wà nínú oyún. Tó bá jẹ́ pé wife material ò sí nínú oyún ni, Òwú Ìyágbọ̀n ó ti relé pa o. Gbogbo nǹkan tí Òwú Ìyágbọ̀n tó ti Àgbárígo kó máa ṣe fún wife material, gbogbo receipt yẹn ló mú fún Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Òun lẹ́rí tí wọ́n ń lò fún ọmọ yẹn. Case méjì ló wà nílẹ̀. Ní 2020, ọwọ́ méjì sẹ́yìn, àbí 2020 odó, ó jẹ́ tí 2020, ọwọ́ mẹ́ta ọ mẹ́rin sẹ́yìn. Nígbà yẹn làgbárígo ló ṣàgbákò Òwú Ìyágbọ̀n. Nígbà yẹn ni kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò ló ṣàgbákò Gistlover Ṣẹpẹtẹrì. Gbogbo condition tí Ṣẹpẹtẹrì gbé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò, ọwọ́ Ọlọ́run ló wà. Níjọ́ kejì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bully Àgbárígo, kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò ó sá kíjokíjo, ó lọ sí ṣáàgò, ó lọ sí àbẹ́tẹ̀ kẹ̀kẹ́ bàjẹ́. Báwo ṣe ń lù láwo ń jó. Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò tí ń sunkún kiri o. Kódà ó ń ké ni pé ayé òun ti bàjẹ́ báyìí. Ǹjẹ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì ò ní ba career ọmọ tóun rọra fi ń jẹun? Ǹjẹ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì ò ní ba career ẹ̀ jẹ́ báyìí? Wọ́n ń wá gbogbo èèyàn tán máa bẹ̀ báyìí sí Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Ṣẹ̀pẹ̀tẹ̀rì dẹ̀ ti wọ́n nu ẹ̀ pé tó bá ti jẹ̀gbín òun o, tí rubber band ẹ̀ ti já, ó máa upgrade òun, ó dẹ̀ máa force Àgbárígo kó fẹ́ ọmọ òun. Àbálọ àbábọ̀, ìyàwó Àgbárígo gba endorsement ní last week. Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò, ìyẹn miss party, ìyẹn miss party o. Case yẹn là ń ṣe lánàá títí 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 tí a rí ṣe o. Police station la wà túrà ọ̀tún lánàá, táwọn ẹni tó fẹ́ bá wa bẹ Gistlover kó má ba career Àgbárígo jẹ́. Ó wá mú àwọn ọmọ ogun tó ti kó jọ nígbà election, tó lò nígbà tí òbẹ̀mùbẹ́mú, àwọn tó lò nígbà dàda, àwọn tó lò fún Lizzy Anjorin, àwọn tó máa ń lò fún àwọn èèyàn, ló bá kó wọn ó dọ̀dọ̀ Àgbárígo. New release Àgbárígo báyìí. Ẹ̀yin abiyamọ, ẹ má wo Àgbárígo níran, ẹ bá wa download gbogbo orin Àgbárígo. Ó ní kó lọ attack ìgbésí ayé Àgbárígo. Àgbárígo padà voice out o níbi tí bully yẹn dé. Ẹ máa wo nísìnyí, target Ṣẹ̀pẹ̀tẹ̀rì ni pé ìzídà kó pa Àgbárígo àbí kó pa ìyàwó Àgbárígo. Target Ṣẹ̀pẹ̀tẹ̀rì nìyẹn. Tó bá jẹ́ pé ọ̀tá ìyàwó ló kú, á blame ọkọ. Tó bá jẹ́ pé ọ̀tá ọkọ ló kú, ó máa blame ìyàwó. Ẹ wá wo gbogbo àwọn ọmọ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń lò láti lọ bully Àgbárígo yìí. Wọ́n ti gbàgbé pé Àgbárígo ń tọ́mọ lọ́wọ́ o, ìyàwó ẹ̀ ń tọ́mọ lọ́wọ́ o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, kẹ́ tó ṣe ìkà, mo fẹ́ kẹ́ rántí wípé ìyàwó Àgbárígo, she's a very easy going person. Mi ò rò pé ọmọ yẹn ní thick skin fún bully. Ẹ wo bí ọmọ yẹn ṣe máa máa sunkún, tí àwọn ọmọ yẹn máa máa mú omi ẹkún mọ́ ọyàn. Everything you do to people on this social media is a debt. Àwọn ọmọ ẹ máa san, àwọn ọmọ ẹ wọ́n máa san anything tó bá ṣe.
Èmi ò sí ní ìbàjẹ́, mi ò dẹ̀ ní bá yín sí nídìí káyé ọmọ ọlọ́mọ dáa. Ẹ gbọ́ mi, mi ò sí ní ìbàjẹ́, mi ò ní sí ní káyé ọmọ ọlọ́mọ kó má dáa o. Mi ò ní bá yín sí níbẹ̀ láyé. If you don't want to like me based on my own life or lifestyle, so be it. I'm a positive minded person. Nígbà tí mo bímọ tán ní èmi kọ́ ni mo bímọ, ó padà kan Bọ́lá ọmọ Èkìtì o. Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀. Sórí tóbi bá ṣe nǹkan, kò sí bí ọmọ yẹn ṣe lè kọ àníyàn tó dáa. Ṣé òun gbọ́ mi kan tí mi sọ? Tí òbí bá ṣe aburú, sórí kádàrá òbí ọ̀tọ̀, kádàrá ọmọ ọ̀tọ̀. Tí òbí bá fẹ́ràn aburú, ok, wo sórí tèmi, wàá rí pé gbogbo irọ́ tó máa ń pa mọ́ mi lórí Facebook, tó bá ti parọ́ yẹn mọ́ mi, after a few months, kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn? Wàá rí pé irú nǹkan tó fi kàn mí, òun laburú tó máa ń ṣẹlẹ̀ sí wọn, gbèsè ni. So tọmọlọ́mọ bá ń ga, ṣé òun gbọ́ mi? Tọmọlọ́mọ bá ń ga sókè, tó bá wà nídìí kọ́mọlọ́mọ yẹn kó máa ṣubú, ṣé òun gbọ́ mi kan tí mi sọ? Ìyẹn ò mí pé kọ́mọ ẹ máa ga, but àwọn nǹkan tó ti ṣe fọ́mọ ọlọ́mọ, ó máa bẹ ọmọ tiẹ̀ wò. Ọmọ mi wá wà tó jẹ́ pé aláburú ọmọ ni. Tọ́mọ bá jẹ́ aláburú ọmọ, tí ìyá bá ń ṣe dáadáa, ṣé o mọ̀ pọ́mọ yẹn máa jẹ̀yà? Tí ìyá bá ń ṣe dáadáa àbí tí bàbá bá ń ṣe dáadáa, tí ọmọ bá jẹ́ aláburú ọmọ, ọmọ yẹn máa jẹ̀yà. Òun ló jẹ́ pé tẹ́lómi bá lọ sílé babaláwo àbí ilé pásítọ̀, wọ́n á ní kó lọ bẹ̀ yẹ́ ẹ̀ ọ́, kó lọ bẹ̀ bàbá ẹ̀. Ṣó ti yẹ? Irú ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, Àgbárígo, this guy has lived a quiet life. Èmi àti yóò mọ story ọmọ yìí, àmọ́ bí tọ́mọ yìí ti ń bá bọ̀. Reason tẹ́mi ṣe dúró fọmọ yìí ni nísìnyí ni pé wàá rí i pé ọmọ yẹn súnmọ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì, torí ọmọ yẹn súnmọ́ Àgbárígo ẹ, ọmọ yẹn súnmọ́ Kẹ̀kẹ́ Bàjẹ́ Kò Ṣètò. Wàá rí i pé nǹkan táwa ń ṣe yìí, Ṣẹ̀pẹ̀tẹ̀rì ló yẹ kó máa ṣe. Tí Kẹ̀kẹ́ Bàjẹ́ Kò Ṣètò bá fún Ṣẹ̀pẹ̀tẹ̀rì ní ₦1,000, owó Àgbárígo ni. Bọ̀ wá rí i pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì cannot defend Àgbárígo. Tó bá lè kú, ó kú. Tó bá lè kú, kó kú ni. Ṣó ti yẹ? Ṣó wá rí rẹ̀dá tó bá ń ṣe bẹ́ẹ̀? A promise ọmọ ẹ̀ pé kò ní gùnkè ọ̀la o. Ọmọ ẹ̀ á tó òkè ọ̀la wò, ṣùgbọ́n arébọ́. Tó bá gbádùn kó máa jáyàn bọ́, tó bá gbádùn kó máa jáyàn bọ́. Àti lówó ló easy jù, àti maintain owó kò easy. Tó bá gbọ́ pé èèyàn kan lówó kò lówó mọ́, ẹ lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, ọkẹ́ lọ yẹṣẹ́ ọwọ́ àwọn òbí ẹ̀ wò. Ayé lè rí ẹ bí ẹni burúkú, wọ́n kò jẹ́ èèyàn dáadáa sọ́lọ́run. Ayé lè rí ẹ because ayé máa ń wojú ni, Ọlọ́run ló máa ń wo ọkàn. Tó ti yẹ? Wàá rí pé gbogbo eré tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń sá, Ṣẹ̀pẹ̀tẹ̀rì ti bá yá rẹ̀ ìjó ti lo rẹ̀ débì kan. Ẹ change aṣọ fún mi. Pọ́kúlówó ẹ̀ ló bá dé. Pọ́kúlówó ẹ̀, etí ajé ẹ̀ rèé, ó létí ajé tó sín. Mo dẹ̀ ní gèlè fún o, mo ní gèlè tó beautiful fún o. Ẹ lè lo eléyìí fún, ẹ lè lo eléyìí fún. Mo ní gèlè tó sín fún, ẹ lè lo eléyìí. Ṣé lè lọ ṣá? Ó lọ o, ó lọ o. Ṣó ti eyín? So ẹ mọ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ti pin account mi, mo ti pin account mi. Fún mi ní gèlè royal blue fẹlẹ̀. Aṣọ yìí beautiful o, bọ̀ kò kí ń ṣe kinní. Aṣọ yìí beautiful. Ah, owó ní ti gíráàmù gold ti wọ́n, ní ti gíráàmù gold ti wọ́n. Ṣó ti yé nǹkan tí mi sọ? So tán bá sọ wípé ẹ tó bá wo nǹkan tó ṣẹlẹ̀, tó bá wo 2019, ṣó mọ̀ wípé gbogbo àwọn èèyàn ṣépè fúnra wọn láì ṣe mi? Àwọn èèyàn máa sọ pé Lizzy ń ṣépè lẹ́nu bọ̀. Ṣé Lizzy ń ṣépè tẹ́lẹ̀? Sọ pé ogun ń ṣépè, wọ́n tún lọ yí kàbà, wọ́n lọ ṣe gbogbo ẹ̀. Jókòó báyìí, ó fẹ́ tó ok. Ṣó yẹ? Wọ́n lọ yí kàbà, Ṣé o mọ̀ pé ìgbà tó ń ṣépè yẹn, ṣóyé gbogbo èpè tó ń ṣẹ́ ní 2019, ṣé o mọ̀ pé gbogbo wọn ní favourite? Wọ́n ní favourite, wọ́n ṣépè fún èmi gbà yẹn, but níwájú Ọlọ́run mi ò wùwò èpè. Ṣó ti yẹ wò mí lẹ́nìí? Ṣé mi lè pè ń jà báwọn tó ṣépè lè pè ń jà? Ṣé kí ni ẹ ti yẹ? So Ọlọ́run ò sọ wípé téèyàn bá ń ṣe ìkà, ó ti yẹ pé òun ò ní fún ẹ lówó. Ìbá ẹlòmíì tó bá ń ṣèkà ló máa ń lówó jù. Ṣó ti yẹ? But gbogbo owó yẹn kò ní ju 2 years lọ. Ẹ̀dá tó bá ń ṣe aburú kò lè hold ground ẹ̀ for 10, 20 years, kò lè hold ground ẹ̀ for 5 years, kò lè ṣe. Ṣó ti yẹ? Torí pé sórí ìgbà tó ń ṣe aburú yẹn, Ọlọ́run máa fẹ́ kó dùn mọ́, Ọlọ́run máa fẹ́ kó dùn mọ́, Ọlọ́run á tún fowó tì í nídìí fún un. Á wá rò pé aburú tóun ń ṣe yẹn, aṣọ́wó wà ń bẹ̀. Wá búké, wá búké. Ìgbà tábúké ń ṣe ṣóò fún wa, tó ń ṣe baton to 1 billion, ìgbà yẹn ó ń sanwó ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ń dáwó fúnra wọn wẹ́nu ìṣó, wẹ́nu ìṣó. Ńgbà tó ń dáwó yẹn, wó Ṣẹpẹtẹ́rì. Tó bá sọ fún àwọn èèyàn ńgbà tó ń bẹ̀rẹ̀ pé Ṣẹpẹtẹ́rì ló orchestrate ẹ̀, sọ pé kò sẹ́ni tó máa believe, kò sẹ́ni tó máa believe. Ṣùgbọ́n ìgbà tí wá wò, gbà tí gbogbo wọn ṣubú sí, àsìkò tó broke sí, àsìkò tó gbogbo wọn wá ń ṣẹ̀sìn. Kò dẹ̀ sẹ́dá kan tó donate owó fún wọn tí ó ṣẹ̀sìn. Wọ́n donate owó fún wọn, wọ́n làwọn fẹ́ kọ́ta mi ṣẹ̀sìn. In return, wọ́n wá ń ṣẹ̀sìn, wọ́n ń gbórúkọ wọn síta, wọ́n ń gbé fọ́tò wọn síta. So nílé ayé yìí, irú nǹkan táwa ń ṣe fún Àgbárígo nísìn, ṣó yẹ? Nǹkan táwa ń ṣe fún Àgbárígo, Ṣẹpẹtẹ́rì ló yẹ kó mú aṣọ kó máa sọ wípé Gistlover, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, Ṣẹpẹtẹ́rì, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, nítorí wípé Àgbárígo àti kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò. Wọ́n wà lórí ọwọ́ bíi some years ago. Even tí wọn ò bá sí lórí ọwọ́ mọ́, kò yẹ kí Gistlover ṣe báyìí fún Àgbárígo. Àmọ́ sórí ọmọ yẹn o, àmọ́ ibi tọ́mọ yẹn ti ń bọ̀ o, àmọ́ àwọn nǹkan tó ń pa ọmọ yẹn lẹ́kún behind the closed door, àmọ́ nǹkan tó ń pa lẹ́kún. That is why fi ọwọ́ síbi tọ́wọ́ bá wà. Don't go for people, leave people alone, stay out of people's life. Àwọn nǹkan tó fa ìṣòro sínú ayé Ṣẹ̀pẹ̀tẹ̀rì lẹ́ni nìyẹn. Tí n bá rí ẹ tínú ẹ ń dùn tó bá ra private jet, mi ò mọ nǹkan tó wà lẹ́yìn private jet tó ń display yẹn. O lè máa display private jet yẹn kó jẹ́ pé o fẹ́ máa ta private jet. Kí wá ni mo fẹ́ mú ẹ wálẹ̀? Ṣé mi lọ́lọ́run tó mú ẹ sókè? Òun ló fi jẹ́ pé tó bá wo àwọn certain religion kan tí wọn kì í sọ òtítọ́ fún àwọn ọmọ wọn, àwọn tó jẹ́ olórí wọn, ò lè bá wọn níbi tán ti ra private jet, torí pé wọn ò preach òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ wọn ò preach òtítọ́. Kò dẹ̀ sí nǹkan tó bá fi àbòsí kó jọ. Ókè sí ìwọ ọmọ tó ń kọrin yẹn, ọmọ yẹn ti ní hit back to back láti bíi 2-3 years ago. Ìgbà tó kúrò ní record label ẹ̀, everybody really pé kò ní survive, ó dẹ̀ survive. Ẹ̀ṣẹ̀ wo ló wá lè ṣe Gistlover? At least ńgbà tí Gistlover máa wá fún mi, ó lè mi gbọ́kọ̀ lọ́kọ̀. Ìgbà tó wá fún Paned, ó ní Paned marry under age. Ó dáa, kí ni Àgbárígo ṣe fún? Ó níyàwó ẹ̀ dàbí nani, ó ní kò tọ́jú ìyàwó ẹ̀, ó ló ń bully ìyàwó ẹ̀. Jẹ́ kí n play fídíò kan. Mo ní fídíò kan bíbà, mo ní fídíò kan ká tó máa lọ sí ọ̀dọ̀ ìyá Clifford Orji. Mo ní fídíò kan bíbà. Kọ́ ló ń jẹ́ kí n rí fídíò àwọn ọmọ yẹn. Kọ́ ló ń jẹ́ kí n rí fídíò àwọn ọmọ yẹn. Sórí àwọn èèyàn, nǹkan tó bá ń ṣe fún àwọn èèyàn, wọn ò lè gbà á. Àwọn méjì ni máa gbọ́ nǹkan tó lè sọ.
Wo.
Máa gbọ́.
First of all, na this over go scatter this country. No worry. Na this over go scatter Nigeria. Because what the actual fuck is this? Bro! I can't even bring myself to say it because, I mean, Vado Nation, abi Vado fans will come for me. But God. Ha! Hey, hey, God, I beg. Bro. Okay, so yeah, according to Gistlover on Instagram, I will say it to you instead, and I'm not going to mention it. Ah, what the fuck up? I don't mention. But anyway, so allegedly, yeah, allegedly there's this babe. She used to be a dancer. I'm narrating a story.
Number one, that lady was never a dancer. That lady, àbí orí ibi tó ti gbọ́ra sílẹ̀ rí? Ṣé o ti rí ibi tọ́mọ yẹn ti bọ́ra sílẹ̀ rí? Orí ibi tó ti fẹ́ òbò. She was never a dancer. Gistlover yẹn náà ti sọ pé Gistlover ló máa da yé rú. Ibi tí Gistlover bá dẹ̀ bá yín dé, ẹ̀ bára yín débẹ̀. My dear tó ń sọ̀rọ̀ yìí, go and unfollow Gistlover. My dear tó ń sọ̀rọ̀ yìí, go and unfollow Gistlover. Don't believe in Gistlover. Gistlover will destroy you guys. Gistlover ó máa jẹ́ kẹ́lòmíì má experience ilé ọkọ, ó máa jẹ́ kẹ́lòmíì nínú yín kó má rí ọmọ bí, ó máa jẹ́ kẹ́lòmíì nínú yín kó má pàdé aláàánú. Go and unfollow Gistlover. Ìwọ náà máa gbọ́.
I read though. There's this babe, she used to be a dancer, yeah?
She was never a dancer.
Normal hustling dancer, na dancer now. Do you understand? All the dancers for a living, she's a professional dancer.
Àwọn bo, give us pictures and videos of ibi tọ́mọ yẹn ti ń jó. You claim she was a dancer and Gistlover could not prove to us that that lady was once a dancer. There was no video evidence, there was no photo evidence that that lady was once a dancer. That lady was never a dancer. That lady was never a dancer. And she's not a, up till now, kò kí ń ṣe dancer. Ìyàwó ẹ̀ ni tó ti ń fẹ́ tipẹ́tipẹ́ nígbà tí ò sí nǹkan kan. Wọ́n officiate ìgbéyàwó wọn bóyá 4 years ago nígbà tó wà nínú oyún. Gistlover, Gistlover, you said you asked someone to unfollow Gistlover and you are following Gistlover. Ọláìtàn, èmi ò follow Gistlover, mo monitor Gistlover ni. Ṣé o rí comment mi lọ́dọ̀ Gistlover ni? Did you ever see my comment on Gistlover? Did you ever see me participating on Gistlover's page? I'm a brand, I'm a big personality. And apart from that, I just believe in myself. If you want to be successful in life, you will not follow Gistlover. Èmi monitor Gistlover láti gbé story, láti máa tú àṣírí ẹ̀ ni. Ṣé orí kí n comment lọ́dọ̀ Gistlover rí? Orí kó gbé story èèyàn wá rí kí n comment bẹ́ẹ̀ rí? Orí kí n contribute sí ọ̀dọ̀ Gistlover rí? Torí pé ẹni tẹ́ ẹ ló ń contribute síbi tí wọ́n ti ń bu life ẹni yẹn ò lè remain the same. In process, tẹ́ni yẹn bá kú, ó ti pààyàn. Ẹ̀dá tó bá dẹ̀ pààyàn, ìdá ipa idà la máa fi pa ẹ́. If you kill, they will kill you as well. O ò lè ever rí comment mi lọ́dọ̀ Gistlover láyé. Mi ò fẹ́ mọ bí story yẹn kò bá jẹ́ story ọ̀tá mi, my enemy, o ò ní rí story mi lọ́dọ̀ Gistlover, o ò ní rí comment mi níbẹ̀, torí wípé your single comment can define your life. Your single comment can destroy your life. Gistlover destroys. Ẹni tí Gistlover kọ story ẹ̀ kò ní gbàgbé ojú ọgbẹ́ ni tí ò ní heal. You don't understand? O ò lè ever ní ayé mi, ibi tó bá ti rí mi tí mo comment sọ́dọ̀ Gistlover lọ́mú wá. Èmi Àkànkẹ́, ọ̀dọ̀ Insta blog bó ṣe wà yẹn, tó bá gbé mi, máa fi account mi lọ drop office address mi àti phone number mi pé kẹ́ ẹ bá mi raṣọ ni. O ò ní ever rí mi nílé ayé mi, nílé ayé mi, kí n lọ comment síbẹ̀ fún kí ni? Bring it. Gistlover parọ́ mọ́mọ́ lọ́mọ pé dancer ni, but kò sí ẹ̀rí pé dancer ni. Kò sí ẹ̀rí. Tí Gistlover bá mọ̀ pé dancer lọ́mọ yẹn, let Gistlover provide video ibi tọ́mọ yẹn ti jó káàkiri àbí tó ti jó fọ́kọ ẹ̀ wá. Ṣé you understand? Ó yá.
So yeah, she met this celebrity, now this celebrity met her, she the celebrity like that. Thinking, oh, she's one of those girls that okay, she are dancing, no worry, be adding runs to it.
Ah, you are
But yeah, apparently they said the girl was not like that. She was only for the dance, she was not for link ups, hook ups, and all of those stuff, yeah.
But the celebrity lifestyle, yeah, he wanted to like have a baby.
Case tí mo fẹ́ treat lé ní pọ̀ díẹ̀.
He was not interested. She's like, she's not interested like that.
Tá bá kúrò lórí eléyìí, à ń lọ sọ́dọ̀ Alájà Rọ́pò.
So now, one day, one day, one day, one day, one day, one thing led to another. They now met up. They now, and then apparently they had sex. Yeah.
Ìwọ darling tó ń sọ̀rọ̀, they have sex. Ọ̀rọ̀ tí Gistlover sọ, hours tí wọ́n fi jókòó yìí, tó bá fi hours yẹn lọ kọ́ṣẹ́ ọwọ́, o mọ báwọn òbí ẹ̀ ṣe máa wà proud of you. Gistlover apanilẹ́kúnjayé ń sọ̀rọ̀. No, small one. I have small those small 3D for this. I have those small 3D. Àbí hours tí wọ́n fi jókòó yìí, they had sex, they had kí la achievement yín nínú ọ̀rọ̀ lọ́rọ̀? Small one 3D tẹ́lẹ̀ ìdákẹ́kọ̀ọ́ àwọn 3D yẹn sójú kan náà. Ẹ̀ oyoya wà á ti gbọ́ ẹ̀ orange, touch of orange wà ń bẹ̀. Kí la achievement yín nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Sórí number one, nǹkan tí mo fẹ́ analyse fún ẹ nìyẹn.
So now, sex that they had once led to belle.
Èèyàn kan wà lórí aṣọ yìí.
As belle now enter.
Èèyàn kan wà lórí ẹ̀. Ẹ
And after that night, the girl was unable to meet the celebrity.
Ṣùgbọ́n
After one month or 2 months, I don't know, she discovered that, oh, she was pregnant.
Irọ́, irọ́ ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ, darling. Irọ́ tó lọ copy lọ́dọ̀ Gistlover. Gistlover máa gbé yín ṣẹ̀yàn. Gistlover ń kó yín jọ láti rún career ọmọ ọlọ́mọ. Gistlover ń kó yín jọ láti bà career ọmọ ọlọ́mọ jẹ́. Tó bá jẹ́ pé ọmọ Gistlover ni Àgbárígo padà fẹ́, ṣó máa wá parúrọ̀ ìmọ̀? Ìwọ ò dẹ̀ rò pé kò sọ́kùnrin gidi kan tàbí nílé rẹ̀ tó máa rí ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe tó máa fẹ́ ask ẹ out? Ìwọ ò rí bẹ́ẹ̀. Kò sí ọkùnrin kan ṣoṣo nílé ayé yìí tó wáyé wá ṣoríire tó máa rí ẹ tó jókòó tó ń sọrú story yìí tó máa lóun fẹ́ fẹ́ àbóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Gistlover ń parọ́ fún yín láti bà career àwọn èèyàn jẹ́. Ìwọ náà join ẹ̀. Mo kàn fẹ́ debunk yẹn.
Kiss Daniel wife does not look like a dancer to me.
God bless you.
Gistlover claimed that Kiss Daniel wife is a dancer, but looking at her, she does not look like a dancer to me.
God bless God bless you, darling.
Again, Gistlover claimed that or accused Kiss Daniel of physically and mentally abused.
Ṣẹ́rí ọmọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ release album, tó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, tíyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbẹ̀ endorsement, Gistlover ó fẹ́ bà career ọmọ ọlọ́mọ jẹ́ ẹ́.